Kí ni ẹ rò pé ó ń ṣẹlẹ̀ nínú Yorùbá movie industry? Kí ni ẹ rò pé ó ń ṣẹlẹ̀ o? Ǹjẹ́ ẹ rò wípé ìrẹ́pọ̀ ni ò sí tó fún wọn ni, tàbí ẹ rò pé wọn kò nífẹ̀ẹ́ ara wọn ni, àbí ẹ tún rò wípé àwọn kánkọ́ọ̀sì tí ó wà nínú Yorùbá movie industry, ṣé òun lẹ rò wípé ó ń fa àwọn nǹkan wọ̀nyí? Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yìí kò yé wa mọ́, ọ̀rọ̀ yìí kò múnú ẹnì kankan dùn. Àwa tá a jẹ́ fans Yorùbá movie industry gan tí a máa ń wo fíìmù Yorùbá dáadáa, a kò nífẹ̀ẹ́ àwọn nǹkan tí à ń rí ní Yorùbá movie industry, kò múnú wa dùn pẹ́rẹ́pẹ́rẹ́. Ẹ máa bá wa ká lọ. Níbí láti máa fún yín ní àwọn ìròyìn nípa àwọn Yorùbá actors àti àwọn Yorùbá actresses. Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tó bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ ní àárọ̀ yìí wípé ẹnìkankan nínú Yorùbá movie industry, kò sí òṣèré kankan tó jẹ́ wípé ó fi ara hàn níbi tí wọ́n ti sin Súlè Suebebe. Kò sí ẹnikẹ́ni ò tí ó yọjú síbẹ̀. Èyí ò dáa tó, gbogbo ọmọ Nàìjíríà, èyí ò dáa tó. Gbogbo àwa tí a ń wo Yorùbá movie, èyí ò dáa tó pínrínpínrín. Kí ni ẹ rò pé ó ṣẹlẹ̀? Ìjẹ́ ẹ rò wípé ẹ̀ṣẹ̀ Suebebe ni? Ìjẹ́ ẹ rò wípé ìgbé ayé tí Suebebe ti gbé tẹ́lẹ̀ ló fa gbogbo àwọn nǹkan wọ̀nyí? Lónìí, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ire lójú gbogbo ọmọ rè, ó tún dọjọ́ mi ọjọ́ rè, ó dìgbà.